Ẹ máa kíyèsí. Wọ́n lè sùn yàrá rẹ báyìí.
Ẹ̀yẹ́ máa rìkọ́ọ̀dù.
Ẹ kíyèsí. Ẹ kíyèsí ẹsẹ̀ mi.
Lẹ́yìn.
Lẹ́yìn. Bọ́ọ̀bá wá jòkó àtáyá ẹ wo kìí ṣe ti gbogbo sákùnlẹ̀ ni. Èékánná rẹ àtàǹpàkò kó náà tún kọjú sí.
Gabas.
Bọ́ọ̀bá wá jẹ́ ni tí iṣan tiẹ̀ lé. Bọ́ọ̀bá wá jòkó lé Ọlọ́run ní mo gbà bẹ́ẹ̀ wá.
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
Títí ẹ bá lé. Àmọ́ báyìí ìforíkalẹ̀ gángan fún rẹ̀. Ó mi.
Ẹja gbọ́dọ̀ tóbi.
Abíyá rẹ ò gbọ́dọ̀ pa á mára.
Báńkọ́.
Nítorí lè mú kọ́ pa abíyá rẹ mọ́ra ni bí mọ́sálásí bá fún tó bá há gádígádí bọ́ bá wá pa á mára Ọlọ́run ní mo gbà bẹ́ẹ̀ mo fẹ́ràn jàmá jọjọjọ.
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
Bọ́ọ̀bá wá pa á mábíyá ò gbọ́dọ̀ sùjádà kí ìgbọ́n rẹ máa bẹ lápònú.
Báńkọ́.
Kò gbọ́dọ̀ jẹ́ tìyí o. Sùjádà rèé o.
Wọ́n ti forí kalẹ̀ nù.
Ìwọ fúnra rẹ ò wá gbọ́dọ̀ wọ́, ò gbọ́dọ̀ wọ́.
Kò gbọ́dọ̀ straight. Ẹja gbọ́dọ̀ tóbi jẹ̀mọ́.
Bó bá wá wù ọ́ sẹ́yìn pé mo pa kájà rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Bó bá wù ọ́ báyìí bá gbà ọ́.
Ẹ̀hẹ́n. Ọ̀nà tánu. Mánà tánu. Àbí àsùnnára nù.
Ọ̀ wá gbọ́dọ̀ sùjádà.
Ee. Kò gbọ́dọ̀ sùjátà jẹtajà.
Tó ń gorí ẹsẹ̀ ni ẹ máa wo.
Òun nìkan. Allahu akbar kabira. Jàmọ́ gbọ́dọ̀ tóbi má.
Bọ́bá wá jòkó ẹsẹ̀ rẹ àtàǹpàkò rẹ pẹ̀lú ìtọ́tẹ̀lé bí ìka mẹ́ta wọn. Káwọn ọmọ wo ibi tí wọn náà kọjú sí nìkan kọjú sí.
Gabas.
Ìjókòó rẹ náà tún wá gbọdọ̀ jẹ́ yìí tí
Wọ́.
sangbọndan.
Ó straight.
Àmẹ́ni ìhà ń bá ń dùn. Tó bá ṣe báyìí, Ọlọ́run lèmi náà mo fi nǹkan ṣe.
Kí èsì ta kọ́.
Ee, bára ń bá ní ọ lórí bó ṣe rí ọ́ ṣe bó ti gbà. Ọlọ́run lèmi náà gbà bẹ́ẹ̀.
Allahu akbar.
Ètí ń ṣe ọ́ kò ṣe yìí ni.
Allahu akbar. Ẹja gbọ́dọ̀ tóbi jàmá.
Ó dàbí pé ọ̀dọ̀ yín nínú òtí tọ́jú káàkiri báyìí.
Náà. Ee bẹ́ẹ̀ ni.
Ibi tó kù ní ọ̀dọ̀ àwọn àgbàlagbà.
Ibi ló kù.
Ọ̀dọ̀ àwọn àgbàlagbà ló kù.
Ìyá ìyá ọ̀dọ̀ àwọn àgbàlagbà ń bí.
Tọ́.
Ọ̀dọ̀.
Tọ́.
Ẹ̀yìn ẹsẹ̀ náà rí.
Ìyá yín ló kù.
Ibi ilẹ̀ kọjú sí.
Ó dà ẹ̀yọ̀ wà nǹkan bí. Ìnàró náà lórí ìrun ó gbọ́dọ̀ jẹ́ yìí tí ẹ̀gbọ́ ó tó, ó ti tó, ó tó àti ọ̀sìn ó tó bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ farabalẹ̀.
Ẹ̀yin tí ẹ̀yin fídíò náà ẹ̀yin náà bẹ̀rẹ̀ ni. Ìnàró yín náà ó gbọ́dọ̀ jẹ́ yìí tí ó sì san gbọ̀ngàn ẹni tí bá ń kírun Ibi tí ó forí kalẹ̀ sí ni ó mọ̀ wò. Yóò sì ẹni tí ó sì fi ẹni tí ó so ọwọ́ rẹ̀ sáyà nínú kó ṣe báyìí.
Ó fọwọ́ ọ̀tún lé ọwọ́ òsì. Ọrùn ọwọ́ ọ̀tún ó fi lé ọrùn ọwọ́ òsì.
Àbí kó fi ọwọ́ ọ̀tún gbá ọrùn ọwọ́ mú. Tọ́.
Tá a bá dúró báyìí nǹkan tá a fi tá a gbá bì mọ́ báyìí.
Eléyìí sara rẹ̀ o.
Kìí ṣe yín kò tó lótútù dénú.
Báyìí báyìí níbi àyàwó á ní tọkùnrin. Àmọ́ bàbá wa dúró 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 bá ṣe pé irun tó gùn ní tá a dúró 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 dúró, ibà máa ṣẹlòmíì tí tó fẹ́ máa gbọ̀n, kó bá wá sí báyìí ọlá gbẹ́ngbọ̀n, tó bá tún gbọ̀n bẹ́ẹ̀ tó tún sí báyìí tó.
Gbígbà rẹ̀ pọ̀ nù.
Tó bá tún gbọ̀n bẹ́ẹ̀ tó bá sí báyìí tó.
Tọ́.
Ọlọ́run lèmi náà ní kí àmọ́ báyìí gan-an ni.
Àyà.
Bọ́bá wa rùkú náà. Àwọn tí máa ṣe báyìí kìí sara rẹ̀ o. Ọ sì máa wo lẹ́lẹ̀ o. Nígbà bá sì tún dìde tó bá báyìí ni o.
Ṣe
Ọ̀nà àròsàn gbádán.
Sami Allahu liman hamida Rabbana wa lakal hamd. Ọ wá ṣàdúrà tó sí, ọ ṣàdúrà tó sí. Ọ bá sì lọlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Bí a bá wá ń sì ká mọ̀ lórí ìrun, ìwọ tó ń bẹ lérí àlùwàlá, ṣàlùwàlá rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, rìnrìn rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ bí ìrun. Tó bá di wípé ọba wá sáré gidigidi gidigidi gidigidi, tó bá dé ọ̀nà ọ̀sẹ̀, irun rẹ bàjẹ́ o.
tó mi.
Mímì ń kò sí ní ara irun mọ́ mi. Rìnrìn rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, èyí tọ́lọ̀ ń bá ní kọ́ ọba iná ní tiẹ̀.
Ọ̀kí.
Mọ́ fi yìí tí ọ̀ ń kánjú ba èyí tó jẹ́ tiẹ̀ jẹ́. Kò gbọ́dọ̀ wáyé ní wọ́n ti ṣe Allahu Akbar wọ́n ti. Ìtọ́ èyí atẹ́gùn tí ń jáde lẹ́nu rẹ̀ o, ó ti lékún òun tiẹ̀, ẹ̀yìn mọ́mù ló sì wà.
Tí mo bò sí.
Ọ̀ gbọ́dọ̀ dá bàdí ṣe bí mọ́mù ò bá ṣe wọ́n sì ti dáhùn.
Ọ̀gbọ́dọ̀ sí.
Jàmá Mùsùlùmí, bọ́rọ̀ ti rí nìyí, ẹni Ọlọ́run bá fa rẹ̀ ṣe ó jàtẹ́lẹwọ́ rẹ̀ ó lẹ̀ mọ́lẹ̀ sán gandan. Nípa báyìí, wa anna al-masajida lillah.
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
Ọlọ́run ṣàpọ́nlé yóò ẹ̀ tẹ́jọ́ lẹ́kọ̀ọ́. Bí ìdájọ́ tìkúnlẹ̀ ti rí nìyí, lọ́lọ́run bá fi ń kílèmù ẹ̀ nígbà tó fẹ́ kúnlẹ̀ fún yàn tó wá ní ẹ a kò fi
Ó ti rí nù ní.
Oríkún méjèèjì àtàtẹ́lẹwọ́.
ekún lélẹ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Nínú yìí tí tọ́lọ̀ nítòun ní àti lo mẹ́rin,
Fún yàn.
èyí tá a tún wá fi lé àti lo márùn-ún, méjì náà ló kù tí Ọlọ́run sì lẹ́ẹ̀gbọ́dọ̀ ló fún ẹnìkan àfìmí Ọlọ́run.
Allahu Akbar.
Nígbà míì bẹ́ẹ̀ lómi ò wá lo mẹ́fà tányányá,
Tọ́jú wa, tọ́jú wa.
Àtọwọ́.
ó wá kẹyọ kan ṣoṣo. Ẹlòmíì yóò pa ìkan yòókù náà ó ti fẹ́ẹ̀ délẹ̀ tányá, kò kankan lẹ́ni,
Ọ̀kalẹ̀ ni. Ó ti rí tán yányá.
ó wá ti lo mẹ́fà àtààbọ̀.
Allah.
Nípa báyìí, àwọn àgbàlagbà àtijọ́, àwọn ni wọ́n wá gba ìbálẹ̀, àwọn ni wọ́n yọ kó làwa fi dé bá ìkúnlẹ̀. Bẹ́ẹ̀ gbogbo ọlá tí ń wù wá ṣe yìí pé mo fẹ́ kí ní tèmi ó dá yàtọ̀. Àfọ̀nṣe máa wá lọ àtọmọkéwú tí wọn ò ní má yàtọ̀ síra wọn.
Láìpẹ́ wọn.
Wọ́n máa ń Fún bàbá wa Aláàjì àgbà níjọ́, àwọn àgbà ọmọ kéwù bàbá wa Aláàjì àgbà, irú aṣọ tí bàbá bá rà ni bàbá máa rà fáwọn náà.
Allahu Akbar.
Tábà wá ń lọ wà wọ̀ọ́rú aṣọ kan náà, wọ́n ní ayíká máa wù ó fẹ́ bọ́lá akéwù jẹ́ àtàfà àtọmọ kéwù àdáwọn mọ̀mọ́. Àwọn àgbà tí wọ́n kọ́kọ́ kọ́ bàbá Sharafudeen àtàwọn sẹ́ẹ̀tì wọn, irú aṣọ kan náà ni wọ́n wọ̀ pẹ̀lú bàbá.
Naam. Bá.
Àwọn àfa wa aláwọ̀ ńlá, Yakubu aláwọ̀ ńlá, àwọn sẹ́ẹ̀tì wọn, àwọn sẹ́ẹ̀tì 1920 ní ìtàn wí yìí o, àwọn ti 1920.
Àfáwà Yakubu. Láwọ̀ ńlá. Naam.
Nígbà tó wá délé, àwọn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fún ní certificate ni aṣọ wọn yàtọ̀. Àwọn bàbá wa kọ́ òkà yìí,
Naam.
àwọn ò wá bá bàbá wọ aṣọ kan náà.
Aṣọ kan náà.
Àwọn tí wọ́n gba certificate ní 1940. Nípa báyìí, gbogbo ọlá táwọn á ń ṣe yìí, ọlá tí ó mọ̀mọ́dà wá tì ní o.
Ọlá tí ó di àwátì ni àádàwátì.
Àwa náà tá à ń ṣe ń kọ́ àdàwátì. Ó bá di lọ́nà kìyàmà tó lọ́wọ́ máa pé límà ní límúlùkùlù yóò lillahi al-wahid al-qahhar. Tó ẹ̀já gbàbọ́rọ̀ ti rí alájùwọ́dà kó tó di pa àmọ́ gba túláàsì.
Naam. Ọ̀ya. Naam.